Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, àwọn ọmọ mi wa Mọ́wùnmí làwọn ránṣẹ́ sí gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko lájò yìí pé ẹ máa ṣe kí ni, ẹ máa gbáradì, pé ẹ má bẹ̀rù. Àsìkò ti tó láti ṣe kí ni, láti gba ilẹ̀ wa lọ́wọ́ àwọn ará bíi. Tẹ́ ẹ̀ bá gbàgbé ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìsinyìí pé bí àwọn kan ṣe fẹ́ ṣe kí ni, bí wọ́n ṣe fẹ́ gbé májèlé jẹ fún Tinubu. Ẹ wò ó, ẹ jẹ́ kí wọ́n lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ọ̀rọ̀ náà. In fact, ṣe nígbà tó ń sọ, mo ní kò sí wàhálà, ó yá náà, ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Mo níjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ ni bàbá Tinubu, ó fẹ́ lo Gbòho ni. Ó ti rò pé tóun bá ti fún Gbòho ní clemency, tóun ti pardon ẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa jọwọ́ sílẹ̀ ní ẹ̀ ní pariwo mọ́ bọ́tí rọ́lẹ́ pa bàbá Tinubu. Ẹ lọ jókòó ara yín jẹ́. Àwọn tá a lè fẹ́ pa lẹ́nu mọ́, gbogbo ohun tẹ́ bá ṣe tí ò bá da, èmi ìyá sọ. Mo ti sọ fún yín pé ẹ lórí méjì, orí kan lẹ́ni. Torí yín yẹn ò bá dẹ̀ pé àbá yín reset ẹ̀. Gbogbo àwọn ẹmẹ̀wá yín tẹ́ kó sábẹ́, ẹjọ́ máa jẹ gbani, ẹjọ́ jẹ gbani. Ṣe rí ohun tó ń ṣẹlẹ̀ nísìnyí? Kékeré lẹ rí tí Fúlàní ń ṣe tó wọnú ilé lọ kẹsẹkẹsẹ kàsàkàsà. Wọn á dédé lọ sí àdúgbò. Mi gbèrò pé nǹkan tó máa ṣe nìyẹn o, bọ̀ wọ́n á lọ sí àdúgbò torí wèrè ni wọ́n. Wọ́n lè lọ sí street kan ní Ìkòyí, wọ́n á dẹ̀ jó gbogbo lé bíi 100 tó wà ń bẹ̀. Wọ́n á jó wọn mọ́lé. Wọn ò ní ṣe láàárọ̀, wọn ò ní ṣe lọ́sàn-án, ọ̀gànjọ́ òru ló máa ṣe. Tẹ́ bá wo the trajectory of the thinking, ẹ ti rí i pé wọ́n ti wà demented, wọ́n ti ya wèrè. Báwo làwọn ọmọ 25, 30 máa ṣe fẹ́ bá ìyá 80 sùn? But the demon yẹn is in them. Tó wáyé pé ibi tí agbára ti wà ní, èèyàn nídìí láti lé wọn, èèyàn á sọ̀rọ̀ sí wọn, wọ́n á padà wá, wọ́n á wá kà, wọ́n á da kerosene sáwọn náà, wọ́n á jó wọn bí gúgúrú. Ṣùgbọ́n ojo ojo làwọn olóríta láàánú, àwọn ojo játijàti, wọ́n á gbé bulletproof door. Wọ́n ti gbàgbé pé Ọlọ́run ló ní ló lẹ̀mí lọ́wọ́. Ọlọ́run ò nídìí láti gbébọn. Ọba tó ń jà láláì fi tìbọn ṣe á wọnú yàrá yín, orí bẹ́ẹ̀dì yín, ó dẹ̀ máa wọ̀, ó yẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin ọmọ ìyá mi, àwọn olórí burúkú yìí ní kò ní ká wọn, nítorí náà ṣe kíá bí Fúlàní ṣe ń pa àwa. Bọ̀tẹ́ jẹ́ kí n sọ nǹkan kan fún yín o. Ṣe gbọ́ pọ́n ní ex-president Yakubu Gowon, bí wọ́n dáná sunlé wọn ni mi ò mọ̀ o. Wọ́n ti lọ sí London o. Yakubu Gowon ni ẹ o. Mild, mo lè má mọ how good or bad he is, but he's a mild man. Kò ń ṣe olè olójú kòkòrò bíi Babangida. Àwọn Abdulsalam, àwọn apani máyọ̀dà tó bá ní kí n mú between Gowon àti Ọbásanjọ́, màá ti yànkè bàbá Ọbásanjọ́ kí n tó decide pé Gowon ni màá mú. Àwọn ọmọ Boko Haram ti dọ́dọ̀ ẹ o. So tí n bá ń sọ fún yín pé àwọn olórí burúkú tó jẹ́ èèyàn tiwa tó ní kò kan àwọn ẹni, ẹ bá mi sọ fún wọn pé ó máa kàn wọ́n mọ̀nà kàì, ó máa kàn wọ́n. Àdúrà tí mò ń gbà ní pé kó má wà too late fún wọn. Wọ́n á dáná sun wọ́n tilétilé tí gbogbo dúkìá tó ń pariwo, ohun tó fi ń bùgà. Plane tán gbé sílẹ̀ níjọ́ tí Ọlọ́run bá máa ṣe, wọ́n á ṣáná sí plane, kò ní dáhùn. Engine, the throttle will not, kò ní pick up. Wọ́n á fẹ́ sá lọ, ẹsẹ̀ wọn á wúwo, kò ní ṣe gbé.
Ṣé Fúlàní dẹ̀ ti mọ̀ pọ́n máa fẹ́ sá lọ? Á tiná bọ plane wọn, á jó bí gúgúrú. Ẹni kò ní kàn yín, à ń sọ fún yín, à ń pàrokò bí gbogbo yín ò tiẹ̀ pàrokò. Ojoojúmọ́ ni mò ń pàrokò fún yín pé while the sun shine, ẹ dìde. A stitch in time, bí àwọn oníparable, a stitch in time, it saves nine. Gbọ́tẹ́kọ̀ọ́ ẹ ní ẹlẹ́yin ò ráyè, ohun tó bá wù yín lẹ máa ṣe. Bàbá Tinubu, ẹ jẹ gba, ẹ fẹ́ máa fi gbogbo owó òlú fi máa bẹ̀bẹ̀ kán lè máa gbé yín kò lórí bẹ̀. Ṣé bí wọ́n bá gbé yín kò bẹ̀, ẹ lọ ṣayé ní Brazil. Ẹ kúkú ti lọ́bẹ̀, ẹ ti mú brọ́dà yín dání, Professor Emeritus Bàbá Wọlé Ṣóyínká, pẹ̀lú gbogbo ìwé táwọn ká wọ́n ń tẹ̀lé yín lẹ́yìn bí amukun mẹ́kọ̀ọ́ bí apọ̀dà. Bẹ́ẹ̀ ni mo mọ̀ pé gba PhD, ẹ gba professor, ẹ gba fellow, gbogbo ẹ̀ lẹ́ní. Níbo ni wisdom yín wà? Tí gbogbo èèyàn bá ń tẹ̀lé Tinubu, sẹ́yìn ló yẹ kẹ́ tẹ̀lé Tinubu pẹ̀lú gbogbo dirty, disgusting, abominable lifestyle tí Tinubu ní, òun lè ń tẹ̀lé torí pé ó jẹ́ ọmọ ìyá yín inú ẹ̀jẹ̀. Ah, shame, despicable. It seemed incomprehensible to me pé irú yín, bàbá Wọlé Ṣóyínká, ẹ máa tẹ̀lé. Tó bá jẹ́ àwọn onímọ̀kùmọ̀kùn, àwọn Jimoh Ibrahim, àwọn Awófọlájù, àwọn kinní kan Délé Ògùn, ẹ máa ní level tiwọn. Ẹ̀yin, ṣùgbọ́n mi wà surprise wọn lẹ́yìn náà wà nù àwọn tó gbawó owó ikú Abíọ́lá, NADECO, gbogbo yín tán fi plane gbé yín lọ, tán pay yín off pé shut up, a máa pa kò ní débẹ̀. Ẹ mọ́ra yín o, gbogbo ẹ̀yin NADECO traitors, traitors and saboteurs, ẹ mọ́ra yín. Ọlọ́run wà yín dẹni. Mo ti sọ fún yín pé bàbá Tinubu yín ò kí ẹ o. Ó fún Gbòho ní clemency tí ò nídìí any effort. N tó fẹ́ lo Ìgbòho fún, ẹlẹ́dàá Ìgbòho, torí pé Ọlọ́run rí inú ẹ̀, kò ní yẹ kí bàbá iṣẹ́ bàbá Tinubu jẹ́ o. Kì í ṣe pé ó fẹ́ràn Ìgbòho o, kò ń ṣe pé ó nífẹ̀ẹ́ ẹ̀yin ọmọ Yorùbá. Àkókò mọ̀ bí ẹni tòótọ́ ọmọ Gabon tán pé bàbá Tinubu ló jẹ́, because ìwọ ọmọ àlè ló ń wù, ìwọ ọmọ àlè. Wọ́n wá gajú kalẹ̀ bí agama lizard, wọ́n máa ranjú mọ́ wa. Wọ́n ń febi pa àwọn èèyàn wa, wọ́n ń fi kú òjijì lè wá mọ́lẹ̀. Ẹ wá ní bàbá yín ni, bàbá yín náà ni o. Kẹ́ máa lọ enjoy bàbá yín, bàbá yín tó ń fi tó ń gún yín lọ́bẹ̀ lẹ́yìn, tó ń fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ jẹ, tó dẹ̀ náwó bí olórí burúkú, ó náwó bí ẹni tó ti ṣe oògùn owó fún. Bàbá Tinubu, èyí wà lẹ́ni kò sí nǹkan. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, òun ni mo sọ fún yín yẹn o. Ex-President Yakubu Gowon, nígbà tí àwọn Boko Haram attack, he has fled to London. Ṣẹ́rí pé àwọn àtẹ̀lé sí Amẹ́ríkà pé ìlú ò ṣe é gbé fún wa ká máa lọ, ó ti bẹ̀rẹ̀ sí ní happen sí yín o. Èmi ò mẹ́ni tó máa kàn o. Ṣé Mẹ́kà làwọn mùsùlùmí fẹ́ lọ? Ẹ ráwọn olórí burúkú tẹ́ pera wọn lólórí wa ọ̀ olórí yín, torí mi ò kú sí ìlú sìn, wọn ò ṣe olórí lórí mi, bò tó ń ṣe olórí lórí àwa ọmọ Yorùbá. Mo ní ẹ rí àwọn Awófọlájù, ẹ sọ wọn lóko, Mẹ́kà lẹ́fẹ́ lọ sọ lóko. Àwọn Délé Ògún, Àwọn Akpabio, àwọn bàbá yín Ọkọya, àwọn Fájẹ́mirókùn yín tó ti kó gbogbo owó yín, àwọn Bámidélé senator, àwọn Balógun senator, àwọn Àkàndé senator, àwọn Ọ̀tẹ́dọ́lá billionaire táwọn bàbá wọn ti fi tó ti fi greediness kó wa lówó, àwọn ọba Òtúndẹ̀kọ̀, àwọn yẹn yá 12 point something billion ní First Bank, wọn ò san. Ẹ wá ní kìlú márùn wọ́n ti run ìlú ọ̀tọ̀, àwọn náà wọ́n máa ṣolúpo ni. Gbogbo àwọn tó ń run ìlú yẹn, Ọlọ́run máa run wọn ni. Tó bá run wọn, wá clear family wọn, àní gbúrò wọn mọ́. Ó ṣe fún King Saul, ẹ má ní kò lè ṣẹlẹ̀. King Saul lùsí gbogbo àwọn ọmọ ẹ̀ àtàwọn ọmọ ọmọ ẹyọ kan tó fi sílẹ̀, tí Ọlọ́run fi sílẹ̀, because àbákọ́ àwọn èèyàn kan ló pa wọ́n. Ọlọ́run ló ń dájú àfẹ̀yìn pẹ̀ràn. Gbogbo ọmọ King Saul ló pa. King Saul, ọmọ Kíṣì, ọmọ Kíṣì, ìran Benjamin tó jáde láti ara Jacob, Jacob ọmọ Isaac, Isaac ọmọ Abraham. Ọlọ́run obliterate completely. Ọmọ kan tó fi sílẹ̀ fún ọmọ Jonathan ni arọ ni tí tó fi jáde láyé. Kò lè jẹ́ president, kò lè jẹ́ king. Lódébà, lódébà, àwọn bàbá ṣọ́ọ̀ṣì àmàgbọ́n tí mo sọ. Lódébà ló wà. Sadness ló ń pè ní lódébà, torí pé ó ti rọ lẹ́sẹ̀, ó ti dé arọ. Ọmọ Jonathan ni. Jonathan ṣe dáadáa o, ṣùgbọ́n nígbà tí ìbínú Ọlọ́run sọ̀kalẹ̀ sí bàbá ẹ̀, Jonathan bá lọ o. So ẹ̀yin ará mi, gbogbo ẹ̀yin tí mo ń dárúkọ yìí, tẹ́ bá rò pé kò ní kàn yín, tó bá kàn yín tán, àwọn ọmọ yẹn á jẹ 150% of it. Ayédatiwa, wọ́n ti ṣépè fún wọn, wèrè ó ti sọ sí ẹ lẹ́nu. Mo dẹ̀ ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé tí Yorùbá bá máa fọ́ Oǹdó, wọ́n máa wọlé sí Oǹdó, wọ́n máa ṣe yánnayànna. Àwọn ọmọ Boko Haram, wọ́n ṣe yánnayànna rádaràda, ṣùgbọ́n orí ẹ̀ ò pé. O fẹ́ bá Fúlàní jẹ, o fẹ́ bá wọn mu, o máa bá wọn kú pọ̀ ni, kì í ṣèpè. Ìwọ tó bá ti decide pé àwọn èèyàn tiẹ̀ ò jọ ẹ́ lójú, o fẹ́ ta àwọn èèyàn ẹ, o máa kú pẹ̀lú àwọn tó fẹ́ ra àwọn èèyàn ẹ ni. Bàbá Tinubu, iná yín pẹ̀lú Wike ó ń jó balabalabala. Olúwa máa bomi pa ni, Olúwa máa kẹ̀yìn yín síra yín. Tó bá jẹ́ pé ìjà gbòòrò ṣe jà, ẹ̀ ń na dóńbì náà ti síra yín lára. Olúwa máa tún yín ká, because àbòsí, àbòsí, ète mọ̀nàfìkì lẹ́ fi dọ̀rẹ́, lẹ́fẹ́fẹ́ fi di five and six. Ìwà yín ò yàtọ̀ sí ìwà Ọbásanjọ́, ọmọ Joseph Oyejekwe of Anambra, ọmọ àlè kan náà nìyí. Mo ti rí bàbá Ọbásanjọ́, bàbá tí ni mo fẹ́ rí. Bàbá Ọbásanjọ́ jọ bàbá ẹ o, with that ugly mouth. Yes, ugly mouth. Ẹ lọ gbé bàbá tí yín wá, bẹ́ẹ̀ àgámà lizard lè máa fi mọ̀ pé bàbá yín ni. Ẹ lọ gbé wọn wá kí n rí. Níjọ́ tí n bá rí yín tẹ gbé bàbá yín wá, màá gbé fọ́tò bàbá mi àti màmá mi jáde, kẹ́ wá wo how lovely. Torí náà lèmi náà mi ṣe kẹrẹ̀. Tẹ bá rí bàbá mi, ẹ mọ̀ pé ọmọkùnrin dúró. Tẹ bá rí ìyá mi, ẹ rí beauty in a classic, classic way, in a calm, demure but classic, beautiful inside and out. Ẹ lọ gbé ìyá yín àti bàbá yín wá, bàbá Tinubu, torí ẹni tó bá ti rí yín, tó bá ní discernment, á rí i pé olórí burúkú, àwọn wèrè kan ló fún yín ní bath. Ẹ ń ṣe níre. Gbogbo àwọn tẹ kó sẹ́yìn, Gbàjàbíàmọ́ràn, Sanwó-Olú, Sanwó-Okú, Báyọ̀ Ọ̀nànúgà, something Aláké, àwọn ọmọ wèrè Ìgbò náà ń tẹ̀lé yín, ọmọ kiri. Ẹ wá rí gbogbo wọn, wọ́n ṣàfẹ́, wọ́n fẹ́ bá Yorùbá tán. Wọ́n á wọ three piece agbádá, wọ́n á dé fìlà. Àwọn ọmọ àlè wọn tí ẹ máa pàbí tó máa kọ́ fìlà sí. Àpábí náà dagbádá. Níbo ni ìyá láyé ẹ̀ ti ragbádá? Ṣàgbádá lọ́hùn òṣùpọ̀ ń sán, wọ́n ń sàǹkárá mọ́dé níbi tó ti wá ni. Ẹ̀yin wọn Yorùbá ti wá já, ẹ ti já wọn sí, ẹ já wọn sí tán. Wọ́n ń ṣe gbàgbòs, gbàsàgbàsà, gbèsègbèsè fún yín. Ṣé bẹ́ẹ̀ yẹn ẹ̀yin lẹ já wọn sí, ẹ̀yin lẹ kó wọn wọlé. Yorùbá gbàgbàkúgbà àti kọ́ ara oko dé. Ẹ máa rí wẹ́ẹ́. Mo ti sọ fún yín o ipe àti rí nǹkan kan o, késekése la rí, a sì máa rí kàsàkàsà. Àwọn olórí burúkú tẹ́lẹ̀ fẹ́ bá ṣe yẹn, wọ́n á dédé wọnú ìlú kan, wọ́n á dẹ̀ jó gbogbo ẹ̀ bí gúgúrú. Kò sí ní tẹ́ máa ṣe torí bàbá Tinubu kò ready láti gbà yín sílẹ̀, ó ready láti tà yín. Inú mi wá dùn lánàá, mo wo program sister mi, ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ tó ń jẹ́ Yorùbá Wuyì. Yorùbá Wuyì sàdánkátà o, ètò ẹ lágbára, ó nípọn, ó mọ́gbọ́n dání, ó dẹ̀ ó fẹ́ kí òye jáde. One question tí mo rí to keep on hammering on ni yípe tí bàbá Tinubu bá kú òun bẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá? It's not even a $1 million question o. It's not a $1 million question. Kò tí ì kúò lórí ẹ̀. Kò ń ṣe àwọn ọmọ Yorùbá ló yẹ kí question yẹn tiẹ̀ tún wá tọ́ sí, nítorí pé kíni alólórí, alágbà, alọ́ba, aníjòyè, aláàánú, àwọn billionaires, àwọn ní question yẹn tọ́ sí. Tọ́mọ lé wọn, olórí burúkú wọn, tọ́ bá ní guts, ó yẹ kán dá ẹ lóhùn. Àwọn ní question yẹn tọ́ sí. Bàbá Tinubu ò tí ì lọ, ẹ wo bí ayé wa ṣe rí. So the question is not even a $1 million question. Èmi á wá sọ fún yín, tọ́lọ́run bá jẹ́ kán ṣe 4 year yìí kó pé, kó tún mú 2027, kó tún mú pọ̀n, tó bá lọ ní 2031 tá a gba Yorùbá, ẹ̀yin ọmọ mùsùlùmí, ẹ máa ké iláfí kùrẹ́ṣì, Boko Haram a máa kí ọ̀bẹ bọ̀ yín nínú, a máa yọ lẹ́yìn. Ẹ gbọ́ nǹkan tí mo sọ fún yín. Tí bàbá Tinubu tó bá ṣe tó ń ṣe yìí, tó ń pa wá bí ẹni tó ń pa ẹlẹ́dẹ̀, tó ń rape ya 80, tó ń gé orí ẹ̀ bọ̀, tí a wá ń béèrè pé kí ló máa happen tó bá lọ, nígbà tí ò lọ, kí ló ń ṣẹlẹ̀ sí wa? Ṣáà à ń jẹ salad mọ́ chicken ní tí àwọn ìyá wa kan ò róúnjẹ jẹ ní ẹ̀ẹ̀mejì òòjọ́, wọ́n ń tọrọ bárà. Ọmọ Yorùbá mi, látijọ́ tí mo ti jẹ́ ọmọ Yorùbá, mi ò rí Yorùbá tó tọrọ bárà rí o. Wọn ló ti ń ṣẹlẹ̀. Àwọn ọmọ wa obìnrin, beautiful, intelligent, wọ́n ti dolóṣó. Wọ́n á lọ Italy, wọ́n á lọ Burkina Faso, àbí gbogbo ibi tó ń lọ, wọ́n lọ ṣiṣẹ́ aṣẹ́wó nítorí pé ìlú fail wọn. Mi ì lè purọ́ fún yín o. I'm not a millionaire, I'm not even a thousandaire, but when I wake up in the morning, kì í ṣe iná, kì í ṣe omi, pé mo jí, ẹ̀rù ò bà mí. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tàjọ gbélé mi ń tilẹ̀kùn, mi ò ń ti mọ́tò mi, mọ́tò màá kàn jam ẹni mi ì lock ẹ̀ ọ̀ǹtìgbà tó ń mú decal disability mi.
Ni mo tó máa tì. Látijọ́ tí wọ́n ti dé Amẹ́ríkà, mi ò ti mọ́tò, mi ò ti lé. Màá kàn máa fà á ni, màá dẹ̀ máa lọ. Mo ṣẹ̀ṣẹ̀ ń tì í sìn torí pé wọ́n jí kíní káàdì yẹn tó máa ń fáwọn disabled. Mi ò disable o, but wọ́n ní ọ̀tá àwọn wà disabled. Ṣùgbọ́n káàdì yẹn ó fún mi ní access anywhere ni mo lè park sí. Anywhere ni mo lè park sí. Tẹ́lómi bá park síbẹ̀, á san $250. Tó bá dẹ̀ jẹ́ níbi tó wà strategic ni, á san 500. Ọ̀fẹ́ ló fò ni mo ń park síbẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi, ìbéèrè tí Yorùbá Wuyì béèrè, àwọn olówó olórí burúkú wa, àwọn billionaire millionaires, àwọn senators, àwọn House of Rep, àwọn lọ́balọ́ba, níjòyè níjòyè ló yẹ kí Yorùbá Wuyì bá mi da question yẹn bò. Question tó lágbára ni o, but it's not a $1 million question. Ó yẹ kó rí wa with the trajectory of how the Fulanis are dealing with the Yorubas, it is going to be massively, wickedly, dangerously, violently imploding. Tí bàbá Tinubu bá jẹ́ first term yìí tán, tó mú jẹ láyọ̀ àtàláfíà, tó tún mú second one tó gbé pọ̀n, tó bá kú ní 2031, èmi ni mo sọ fún yín, àwọn mùsùlùmí àmà ké láfi kùrẹ́ṣì, àwọn ọmọ Jésù á máa pè the blood of Jesus, the blood of Jesus, tó ń fi ní rí wa pa. Àwọn ọmọ mùsùlùmí wọ́n máa pé láfi kùrẹ́ṣì, wọ́n á ké Yàsín, wọ́n á ké tàbátì àdá. Àwọn brọ́dà wọn nínú ẹ̀sìn tọ́lọ́mọ ọ̀yá àwọn nínú ẹ̀sìn, wọ́n máa kí ìdàbò. Wọn ò ní lo, as a matter of fact, wọn ò ní lo AK-47, wọ́n kàn máa kí ọ̀bẹ bọ̀ wọ́n nínú, wọn máa fà jáde ní àwọn èèyàn máa ṣubú. Ṣe ti gbọ́ pé wọ́n ní kí bàbá Tinubu kó yọnú Ribadu, National Security Adviser, NSA, ṣẹ̀rí tó yọ National Security Adviser Nuhu Ribadu náà ní ó gbé tons of thallium sulfate, a very potent oògùn olóró burúkú tó ń pa. Tẹ́ bá kán díẹ̀ sínú omi dání, kéèyàn gbé mu, in 15 minutes á kú. Thallium sulfate ní Nuhu Ribadu ló import wọ Nàìjíríà. Ṣé ẹ bí pé kí ló fẹ́ fi ṣe? Ṣé èkúté tó wà ní Kano, Kaduna, Zamfara ló fẹ́ lọ fi pa? Ṣé èkúté tó ń jẹ oko wọn ló fẹ́ fi pa? Àbí ẹ̀yin ọmọ Odùduwà ló fẹ́ wéèsì yín? Wọ́n á wá ní kán fi sínú kùnú, wọ́n á fi sínú Fanta, wọ́n á fi sínú èlùbọ́, wọ́n á fi sínú gàrí fún yín, a máa wà á mu, a máa kú. Nuhu Ribadu nìyẹn o. Bàbá yín ti gbọ́ pé ó gbé thallium sulfate wọlé, bàbá yín ò yọ o. Àwọn bàbá tó fẹ́ràn yín nìyẹn o. Wọ́n ti sọ fún bàbá yín pé Mẹ̀tàwálè, Boko Haram, ISWAP enabler ni wọ́n. Bàbá Tinubu yín ò gbé, kò lè lọ. Ẹ̀rẹ̀ ní bàbá yín ni, bàbá yín ni, ẹ máa gbádùn bàbá yín. Isa Pantami tó ń pín NIN lé àwọn ọmọ Senegal, àwọn ọmọ Libya, àwọn ọmọ Niger lọ́wọ́, bàbá Tinubu ò yọ o. Ahmad Gumi, ọmọ bàbá terrorist, bàbá Gumi fún ara ẹ̀ terrorist ni. Amẹ́ríkà ti gbé bàbá ẹ̀ jáde fún mọ́gán ara ẹ̀, olóbùsán, olórí burúkú, multiply by aṣiwèrè.
Ó ń jáde, ó ń lọ bá wọn nínú igbó mọbi tó wà. Ó dẹ̀ ń sọ fún bàbá Tinubu pé kò sí nǹkan kan tó máa ṣe wọ́n. Ẹbí àwọn ni, ọmọ àwọn ni, àwọn ọmọ ibi tó wà, but àwọn ló ń protect àwọn. Ẹ bá wọn ṣe negotiation, ẹ ní memorandum of understanding. Tẹ́ ẹ bá ṣe, ìyàlẹ́ máa jẹ́. Tẹ́ ẹ bá fún wọn lówó, kẹ́ fi bọ́jẹ̀tì wọn kún national budget, ìyàlẹ́ máa jẹ́. Ṣé bàbá Tinubu mú ó arrest ẹ̀? Wọ́n ní DSS. Bí DSS ò bá yín mu, Káyọ̀dé Ẹgbẹ́tókun tó jọmọ ìyá tiyín, ẹ lè ní kó lọ mú. Ìyẹn náà ti gbàbọ̀dè. Gbogbo yín lẹ máa sunkún. Ẹ tọwọ́ bojú gan, mi ò ní jáde. Tó bá jáde, ẹ̀ ní rẹ́ni tó máa fún yín handkerchief, nítorí pé kí ni? Ẹ ti gbàbọ̀dè, ẹ ti gbàbọ̀dè. Àwọn alálẹ̀ dẹ̀ ń bínú sí yín. Ẹ̀yin lè má mọ̀ bí ẹ tó bá finish yín pátákó tó lè máa tó mọ̀ pé ẹ ti ṣiṣẹ́. Bàbá Tinubu, lẹ́yìn 4.5 billion tán lẹ̀ fún ISWAP bí ẹ bí oṣù kan àbọ̀, ẹ tún bribe Boko Haram ní another $7 million. Ṣé ya wèrè ni? Ṣé wèrè sọ sí yín lẹ́nu ni? Ṣé pé èpè àwọn òbí yín ló ń jà lórí yín ni, àbí èpè àwọn ọmọ aláìní tẹ́tí bastardize ayé wọn? Ẹ̀yin èèyàn mi tẹ́ jẹ́ ọmọ Yorùbá ògidì, bàbá olórí burúkú ilẹ̀ ń pè ní bàbá yín o, bàbá tó ń ṣe ẹ̀mí yín légbodò, bàbá tẹ fẹ́ jẹ búrẹ́dì tó gbé òkúta lé yín lórí, bàbá tẹ́lẹ̀ fẹ́ jẹjà bẹ́ẹ̀ kẹ́ fi mu gàárì, ejò ló fi ń ṣan yín. Bàbá Tinubu, ọmọ kékeré ni mo máa jẹ́ sí yín o, ṣùgbọ́n Ọlọ́run bá mi sọ̀rọ̀ yín. Tí n bá sunkún sọ́lọ́run lọ́rùn, á fún mi ní one or two nípa yín. Ìkànnì yín o. Ó wá yà mí lẹ́nu pé Ọlọ́run nífẹ̀ẹ́ yín. Yà Ọlọ́run ló sọ fún mi pé wọ́n mi ń pariwo ni. Èmi tí mo dá mo mọ̀ pé stubborn ju goat lọ. Ọlọ́run sọ bẹ́ẹ̀, ó lẹ̀ stubborn. Ọ̀rọ̀ èèyàn kan kò ká yín létí. You are stubborn. Ẹ ṣorí kunkun bíi máṣíìnì Yíbò. Nítorí náà lẹ ṣe ń súnmọ́ ìparun, torí ẹ fẹ́ gbọ́ sí anybody lẹ́nu. Ìfẹ́nu yín lẹ̀ ń ṣe. Bàbá Tinubu, àánú yín ṣe mí. Ìntànù ṣe mí ni pé ẹbí ọkùnrin, ẹbí obìnrin, àwọn ọkùnrin obìnrin yín wọ́n ti ń bímọ. Tí ẹ bá jẹ́ kí Ọlọ́run kó dájú àfẹ̀yìn pẹ̀rùn yín, ohun tó ṣẹlẹ̀ sí King Saul of Israel kékeré ní nǹkan tó kékeré ní lẹ́gbẹ̀ẹ́ ohun tí Ọlọ́run máa ṣe fún yín àti ìrandíran yín. Ó pa gbogbo ìran Sọ́ọ̀lù o, ṣùgbọ́n ó lè má pa yín. Ohun tó máa ṣe fún yín máa worse jù yín lọ. Ṣé mọ̀ pé tí Babangida bá kú, gbogbo ayé á wá, wọn wá ṣe léde lẹ́yìn. Ibi tó wà yẹn ó worse ju kéèyàn kú lọ. Lóòótọ́ wà láyé yẹn ló ń pè ní ó wà láyé bí ẹni tí ó sì náà bí aláyẹ rẹ̀ tí máa worse jù yẹn lọ. Ẹ lọ kọ́lẹ̀. Ẹ̀yin ará mi, ẹ bá mi fi ṣọwọ́ sí bàbá Tinubu pé tí wọ́n máa worse ju ti Babangida lọ o. Bàbá Tinubu tẹ rí yẹn, wọ́n máa gẹ́kẹ́ àbámọ̀ jẹ. Àwọn tó lágbára ju tiyín lọ, wọ́n ṣe wọ́n kàn dín nídìí yọ̀. Nebuchadnezzar nígbà tó ń wú màrúmàrú mọ́ Ọlọ́run pé òun lálágbára ilé ayé náà, ẹ rí bóun ṣe ń lọ lò nílùú, tóun lọ pa wọ́n, tóun kó, tóun kẹ́rù wálé ni. Ọlọ́run ẹ̀ so ìwọ ló dára ẹ, ohun tó bá wùn ẹ́ ló lè ṣe. Ọlọ́run dẹ̀ sọ dẹranko tó wọnú igbó lọ ọdún 7. Ọdún 7 ló fi ń jẹ gíráàsì.
Grass lẹ́lẹ̀. Bàbá Tinubu, mi ì mọ ìyà tí Ọlọ́run package, because mo rí pé Ọlọ́run package nǹkan. Bó ṣe di ọkàn Pharaoh tí ẹ náà tó sorí kunkun bíi máṣíìnì Ìgbò nìyẹn, ìparun ni. Nínú omi òkun pupa, ah, Olúwa, mo gbé sàdánkátà fún Ọlọ́run ọba. Kò sẹ́ni tó dá tápẹ́ òkà. Àwọn magician ẹ̀ náà ń pidán. Tí Mósè bá sọ ọ̀pá alẹ̀ tó dejò, àwọn náà pe ejò tiwọn síwájú, except that ejò Mósè máa gbé tiwọn jẹ. Bàbá Tinubu, ẹ yàtọ̀ sí Pharaoh o. Ẹ joyè lọ́balọ́ba lórí àwọn ọmọ Yorùbá, ẹ tún jẹ́ lórí àwọn ọmọ Nàìjíríà. Ẹ yàtọ̀ sí Pharaoh, ṣùgbọ́n ìparun lẹ́ ń lé. You are already at the edge of the precipice. One more push, you tumble like Humpty Dumpty, and you are going to have a great fall. Mi ì mọ bọ́lọ́run ṣe fẹ́ ṣe, so mi ò lè sọ pé báyìí lọ́lọ́run ṣe fẹ́ ṣe, ṣùgbọ́n ó dá mi lójú àti ọmọ Ọlọ́run, ó dá mi lójú as a vehicle, as a vessel of God, pé ẹlẹ́ṣẹ̀ yín ò ní lọ láláì jìyà. Even tẹ́ bá tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀, àpá ẹ̀ máa wà ń bẹ̀. David tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀, kò tiẹ̀ pa èèyàn, but ó lọ́wọ́ nínú bó ṣe pa Uriah the Hittite, ọkọ Bathsheba, tó wá di bàbá Solomon, ọmọ ológun, ọmọlẹ́yẹ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Ọlọ́run forgive ẹ̀bọ̀ tó jẹ gba. Bàbá Tinubu, ẹ̀yin máa jẹ gba, because David sì nífẹ̀ẹ́ Ọlọ́run, ó bẹ̀rù Ọlọ́run, ó nípa ayé Ọlọ́run, ó ń teach àwọn èèyàn yẹn dáadáa, except that one error, omission, commission, mistake. Bàbá Tinubu, kì í ṣe one time, two times ni mo ti rí ọwọ́ àti gbèsè yín o. Ẹni bí ní. But to God be the glory. Ẹ máa jẹgbẹ́. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ bá mi sọ fún bàbá Tinubu àtàwọn ẹmẹ̀wá ẹ̀, mo ti kà wọ́n fún yín o. Àwọn Wike, àwọn Ọ̀tẹ́dọ́lá, àwọn Gbàjàbíàmọ́ràn, Gbàjàbíàmólè, Gbàjàbíàmóṣì, àwọn Sanwó-Olú, Sanwó-Ogbó, Sanwó-Okú, Sanwó Ọ̀ràn, gbogbo àwọn Yorùbá tó wà lásẹ̀mblì tó ń ṣòṣì bí ẹran aṣẹ́wó, wọ́n máa jẹ́ inú ìyá yẹn o. Ẹ sọ fáwọn Bámidélé, àwọn Ọkọya ni, Àpábíò ni, àwọn Délé Ògún ni, àwọn Ọkọya yẹn ò tiẹ̀ sọ̀rọ̀, àwọn bàbá olówó Eleganza, ọmọ Ọkọya, ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ rí bó ṣe ń pa àwọn èèyàn ọmọ yín. Yes, wọn ò dọ́dọ̀ ẹ̀yin because millionaire ní, billionaire, bí ẹ̀ tẹ̀ ti trillionaire, ẹ̀ ń gbádùn. Tẹ bá gbádùn ìyá àgbàlagbà tó yẹn tó gbádùn ọ̀dọ́, ẹ ṣáà fẹ́ máa look young, kẹ máa look trendy at almost 90, ṣùgbọ́n ń pa àwọn ọmọ 30, 40 yín. Ẹ wọlé lọ bá Tinubu, kẹ lọ bá sọ̀rọ̀ àsọmọ Èkó. Mi ì sọ fún yín rí pé màmá mi pẹ̀lú mọ́mì yín ọ̀rẹ́ ni wọ́n. Tí bá níbo lọ́nà wá ní ọkọ ya ń ṣe kíní, wọ́n ti dáṣọ. But I didn't think your mother is this cold. Ẹ wà cold hearted. Ẹ lọ́wọ́ mi mọ̀ bóyá ẹ dá school lẹ́ni, ẹ kọ́lé ni, ẹ ṣe gbá ni. Kẹ́yìn ṣáà ti máa ṣe yùngbà yùngbà. Kí ni purpose owó tẹ ní tẹ́ ẹ fi ràn àwọn ènìyàn lọ́wọ́? Ẹ kọ́lé iṣẹ́, fine. Is that all? Ẹ kọ́lé iṣẹ́, kì í ṣe pé wọ́n produce nǹkan fún yín. It's a quid pro quo ni. Ẹ fún wọn níṣẹ́, àwọn náà ń serve yín. Or ẹ fún wọn lówó, wọ́n ń ṣiṣẹ́ fún yín.
Akpabio, Délé Ògún, Awófọlájù àtẹ̀yìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bàbá Afẹ́ Babalọ́lá, Mr. Fẹ́mi Fálànà, the orator emeritus lawyer, bàbá Wọlé Ṣóyínká, gbogbo yín wà mẹ́wàá ń pera yín lọ́mọ Yorùbá. Ọmọ Yorùbá yẹ̀yẹ́ wo ni yín tó ń pa àwọn ojúlówó ọmọ yín torí pé wọ́n sì pa tiyín? Kò burú, àgbàdo kan pa ẹyọ kan nù tiyín náà. Tọ́wọ́n bá pa ẹyọ kan kan gbé, tọ́wọ́n bá gbé kan rape ẹ̀, because wọ́n ṣẹ̀ṣẹ̀ rape ya 80 ni. So wọn ò rape ọmọ yín, wọn ò kidnap ìyàwó yín, wọn ò jólé yín, so kò kàn yín. Mẹ́wàá máa kàn yín, ó máa kàn yín má ro gírí gan. Àtẹnudẹ tẹ jẹ́ ń sọ fún yín, ẹ fẹ́ bẹ́ẹ̀ fẹ́ o, a máa pín Nàìjíríà. Ẹ fẹ́ bẹ́ẹ̀ fẹ́, Nàìjíríà go divide. Lára àwọn lẹ́tà tá a gbé lọ, èmi ni vice president of Yorùbá Global 1000. Ó mì ní pé wọ́n expect mi kí n gbé adìyẹ, but èmi ò ní gbádìyẹ, èèyàn ni máa gbé. Tí n bá dẹ̀ gbé yín, mò ń lọ sọ yín sí Hague ní International Criminal Court, ibi tẹ́ belong nìyẹn. Tán bá wọn ẹ̀wọ̀n yín, tẹ́pùlù ló máa fi wọ̀n, wọ́n sọ kọ́kọ́rọ́ nù. Gbogbo ẹ̀yin 25 tẹ́ jí $92 billion ẹ wá fi pamọ́ sí Amẹ́ríkà, gbogbo yín lẹ máa dé Hague o. Ẹ máa da tọwọ́ yín lẹ̀, wọ́n á bá yín wẹ̀wọ̀n. Ibẹ̀ ni àwọn grandchildren yín tí màmá fìdí yín. Ẹ̀yin olóbùṣù, ẹ jí owó náà, kí lẹ fi ṣe? Ẹ ń kó pamọ́ ni, ẹ fi ṣe ohun tó ṣe rere táwọn ọmọ ọmọ tálíkà máa ṣàdúrà fún yín. Ẹ ń tọ́jú ẹ̀ pamọ́ fáwọn ọmọ yín, àwọn ọmọ tó yẹ pé tọ́lọ́wọ̀n ò bá jẹ́ Ọlọ́run tó dáa, ó lè waste wọn, á waste wọn before ẹ̀yin gan alára. Kò dẹ̀ sí nǹkan tí bàbá ńlá yín máa ṣe. Ọlọ́run waste ọmọ Sọ́ọ̀lù, ó waste ọmọ ọmọ ẹ̀ Mẹ̀fíbọ́ṣẹ́tì tó fi sílẹ̀, kò di nǹkan kan ní Israel. So mo fẹ́ fi ilé, mo fẹ́ fi ọ̀nà, mo fẹ́ fi mansion ní Switzerland, ní Potomac America, ní Liverpool, London. Ẹ̀dá ń gbèrò ni, Olúwa ló ń ṣe. Ẹ lè má gbèrò ẹ̀. Ọlọ́run kan sọ nínú Proverbs chapter 3 verses 5 to 6, ó ní, "Trust in the Lord with all your heart and lean not," má ṣe gbé ara lé ọgbọ́n orí làákàyè, fi ọ̀nà ẹ lé lọ́wọ́, ẹ fọ̀nà yín lọ́lọ́run lọ́wọ́. Bó ẹ ṣe máa ṣe, ẹ ti believe ẹ ti ní gbogbo ọgbọ́n orí, ẹ ti ní làákàyè, ẹ̀yin lẹ lówó, ẹ̀yin lẹ mèdè, ẹ̀yin lẹ ní connection, ẹ̀yin lẹ nígbà tọ́lọ́run lè tó lè wọ́ dànù. Ó lè wọ́ dànù in one second. Wọ́n ní ilé tẹ́ fi tọ́ ọmọ ìrì ló máa wó. Tí tsunami bá wọ Banana Island yín, á wọ lọ sí Atlantic, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Bẹ́ẹ̀ yín gan bá wà nù ilé, á wọ yín lọ sínú ẹ̀. Yẹn ló ń pè ní tsunami Ọlọ́run. Earthquake ńkọ́? Àwọn tí earthquake bá ní 80 ṣán sùn Ọlọ́run, ṣe fẹ́ sùn Ọlọ́run ni tí earthquake bá ṣẹlẹ̀? Gbogbo nǹkan tẹ máa ń rò pé a kò lè ṣẹlẹ̀ Nàìjíríà ní bíbá yìí, Lagos State, mo ní kẹ́ tuntun ẹ̀ dànù. Omi ti ń gbé èèyàn lọ ní Nàìjíríà, kò hápùn rí. Ìbàdàn nìkan ni mo ti gbọ́ pé omi gbé èèyàn lọ. Omi ti ń gbé èèyàn lọ lẹ́kọ̀ọ́, lẹ́kọ̀ọ́ lé ní Lagos State, the excellent state yín, the show me state. Gbogbo building tẹ́ fi 51 21 floors ṣe kò ti wó ni, ó ti wó pa over 49 people. Nínú ìtẹ́ ń bá bọ̀ yìí, ẹ̀yin olówó ọlọ́lá, tọ́lọ́hún ò bá kọlà fún yín, ẹ̀ ní lẹ́nu. So à ń gbà ládùúà pé Olúwa ò kọlu àwọn ará bíbá yìí, torí wọn ò nípa yẹ o, wọn ò bẹ̀rù ẹ o. Olúwa kọlù wọn.
Tó bá kọlù wọn, bí wàá jí wọn lọ́pọlọ, wọ́n á reset cerebrum wọn. Mi ì hate kankan nu yín, but òtítọ́ ọ̀rọ̀ á sọ o. Ibi tó bá máa já sí, kó já sí. Ilẹ̀kẹ̀ tí ò já sílé, tí ò já síta, ibì kan ló máa já sí. Fúlàní ń pa wá, ẹni ká gbẹ́nu dákẹ́. Bàbá Tinubu ń ṣòwò wa ní mọ̀kùmọ̀kù sódà. Tó bá kó ń bẹ̀ ní 31 tó gbéṣẹ́ yìí sí, á tún máa gbowó lọ steadily. Ó ń gbowó ẹ̀jẹ̀, ó dẹ̀ rò pé kò ní bá àwọn ọmọ òun. In the first place, ọmọ Ìgbò náà ló máa gbà lọ́wọ́ ẹ̀. Ṣèyí ẹ̀ ti fẹ́ Ìgbò, ìwọ náà ti fẹ́ ṣé Delta lẹ́fẹ̀ẹ́ ẹ̀, ìwọ náà wọ́n ní Gabon ló ti wá. Gbogbo yín ṣòṣì bí ẹran aṣẹ. Ẹ máa jẹ bótóbótó yánnayànna. Èmi ò ní nǹkan kan méjì tí mo fẹ́ bá yín sọ ju pé ẹ lọ ronú pìwàdà. Ẹ̀ṣẹ̀ ló mú parun wá. Ẹ kíyèsára o, kì í bínú Ọlọ́run má ṣe sọ̀kalẹ̀ lórí yín. Ẹ lọ ronú pìwàdà o. Mo mọ̀ pé ẹ ní ọ̀rọ̀ lédì yìí pọ̀. Iṣẹ́ tó rán mi, àbọ̀rẹ́ o Jésù, àbọ̀rẹ́ o Jésù, àbọ̀rẹ́ o Jésù, mo jíṣẹ́ tẹ́ rán mi, àbọ̀rẹ́ o Jésù. Ọlọ́run ló fọ̀rọ̀ sí mi lẹ́nu. Èmi máa sọ̀rọ̀ kí n tó lọ. Kò wù mí kí n máa sọ̀rọ̀ náà, ṣùgbọ́n tọ́lọ́run bá pàṣẹ, wọn ò bí mi dá, ẹ máa sọ̀rọ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀. Brọ́dà mi, Mr. Wale Ali, ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ gidigidi. Elédùmarè ló máa san gbogbo wa lẹ́san. Kò sí nǹkan kan téèyàn kankan máa fún wa, torí pé a nífẹ̀ẹ́ àwọn èèyàn wa ni. And I like your pathway, your thought process. Mo like it. Ẹ fẹ́ ìdàpọ̀ àwọn ọmọ Yorùbá, ká dáríjìra wa. Yes, Ọlọ́run pàápàá sọ pé tá a bá dáríjì ara wa, àwa gan ò lè rí dáríjì. So mo understand yín, ṣùgbọ́n gbogbo àwọn tó ti lọ, tó ti ṣiṣẹ́ yẹn, they can't just come back and say, "Ah, àwa rèé, afẹ́dàkàpọ̀ mẹ́yìn ẹ̀yìn kan." There has to be accountability. Nínú Bíbélì gan, wọ́n ní téèyàn bá jalè tán bá mú, á sanwó ẹ̀ lẹ́ẹ̀méje. Kì í ṣe owó, ó lè jẹ́ pé compensation yẹn seven times ló máa san. Bíbélì wà nù Bíbélì. So Bọ́dà Wálé Àlì, ẹ bá mi sọ fáwọn tó lọ yẹn tó kù díẹ̀ káàtó, either by omission or commission error. Gbogbo náà là ń ṣe mistake o. Àwa náà ti wà nínú Yorùbá World Congress. A bá wọn Tájù Rahim, àwọn Adékúnlé Fálànà àbí whatever, a bá wọn ṣe. Ṣùgbọ́n níbo la wà lẹ́nìí? Brother Tájù Rahim tí mo like, mo like mindset, mo like. Wọ́n ti wà lọ́dọ̀ Tinubu o. Kò lè sí nǹkan tí máa ṣe sí, torí bó ṣe wọ́n ní lèèyàn ń ṣèmàlẹ́ ẹni. And thank God, ìmàlẹ́ ní brother mi, Brother Tájù Rahim. So nǹkan tó fẹ́ nìyẹn. But oníkálukú wa la máa gbèsè question wa. Olúkálukú wa ló máa harvest ohun tá a gbìn. Òtítọ́ àti òdodo lèmi gbìn. Nígbà tá a tiẹ̀ tún kúrò ní YWC, tá a tún bọ́ sí Ìlànà Ọmọ Yorùbá, Ìlànà Ọmọ Yorùbá, mo mọ ohun tó ń ṣẹlẹ̀ o. Èmi ni mo ní kí wọ́n Mr. Ṣeun kó ṣe ẹni tó máa deliberate ẹ̀. Mọ̀kùmọ̀kùn rádaràda, mọ̀kùmọ̀kùn rádaràda ló ń ṣẹlẹ̀ Ohun tí mo ṣe kú òun bẹ́ẹ̀ nìyẹn. Ohun tí brọ́dà wa kan tó ń pè ní, mi ì fẹ́ dárúkọ wọn nítorí pé wọ́n wà nínú àwọn olóṣèlú lamẹ́ríkà náà, àwọn ológun, so ẹ má jẹ́ kí n dárúkọ ẹ̀. Bọ́ gbogbo àwọn yòókù tájọ wà ń bẹ̀, rádaràda ló ń ṣe o. Ẹnu mi gbà o. At least mo mọ̀ pé mo ju most of them lọ. Ẹni tó bá dẹ̀ jù mí lọ ń bẹ̀, ẹnu mi gbà láti sọ pé òṣì lẹ́ ń ṣe bí ẹran aṣẹ́wó, òṣì ẹ̀ ń ṣòwò mọ̀kùmọ̀kù. Kìnní kan jọjù náà wà ń bẹ̀ tó ń gbé bàbá àwọn bàbá wọn lẹ́yìn, tó ń tẹ̀ wọ́n lẹ́yìn, tó ń ṣòwò mọ̀kùmọ̀kù. Ń tó mẹ́mí kó ń bẹ̀ ni, kì í ṣe pé ọ̀rọ̀ Yorùbá sú mi. But where there is no probity, where there is no integrity, where there is no dignity, where there are no clean hands, I don't want to be found there. Because I'm not looking for validation. Ọmọ tó ń gbẹjọ́ ló máa kẹ́wù sí kínní, ló máa po nílùú. Wọ́n gbé mi jó. Mo gbádùn. Tọ́mọléèyàn ní visibility, I do. Mo gbádùn. Mo lè má jẹ́ millionaire, but I have relevance. I have always have relevance. Bí n wà láàárín èèyàn márùn, àwọn èèyàn mọ̀ pé mo wà ń bẹ̀. Kí n wà láàárín àwọn ọmọ kéékèèké, èmi lọ́mọ máa wá bá nínú ṣọ́ọ̀ṣì gan. Mo fi pa àwọn ìyá wọn máa wò pé kí ló ń rí lára obìnrin yìí. Wọ́n á so mọ́ mi. Ọmọ kéékèèké, ọmọ ọdún 9, wọ́n ń kọ lẹ́tà sí mi. Aláwọn èmi ọ̀rẹ́ àwọn ọmọ ọdún 7 ti sọ fún mi. Ọmọ kékeré ó pè mí ní, ó pè mí lórúkọ ní, "Mummy, you are my friend." Màmá ẹ̀ ló ń correct ẹ pé that's grandma. Á mú mi lọ́wọ́ dání. Mo relevant. Pẹ̀lú àwọn olóṣèlú, I am a nobody. Àwọn ọ̀jẹ̀lú, nobody knows me, but ibi tó relevant, ìjọba Ọlọ́run, wọ́n mọ̀ mí. Torí náà, gbogbo èyí tẹ̀ ń ṣe mọ̀kùmọ̀kùn rádaràda, tẹ̀ ń fi búrẹ́dì gé wa lẹ́yìn, tẹ̀ ń fọ̀bẹ kó wa, tẹ̀ ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ́, tẹ̀ wá ní Yorùbá Nation ní, tẹ̀ bá jẹ́ Yorùbá Nation gidi, àánú Ọlọ́run àwọnú ayé yín. Ṣùgbọ́n tẹ bá fẹ́ wá, tẹ fẹ́ máa jẹ wá lẹ́sẹ̀, tẹ fẹ́ máa kọ̀ sí wàhálà, èmi ni mo sọ fún yín, ẹ ní lọ sí ẹ̀wọ̀n, ṣùgbọ́n ẹ lè ní sinmi. Torí níta gbé dání, fighting for a nation is a cause of life and death. Àwọn èèyàn kan ti lose life wọn lórí ọ̀rọ̀ pé àwọn ọmọ Yorùbá a fẹ́ lọ. So tẹ́yìn kan bá wá wà ń bẹ̀, tẹ́ bá ṣe mọ́kùmọ̀kùn rádaràda, èmi ò ní kẹ́ má join o, ṣùgbọ́n tẹ́ bá join lótìtọ́ àti òdodo, ẹ rí peace, ẹ rí àlàáfíà, ẹ rí bá ti ṣe, ẹ rọ́nà gbégbà. So brother mi, brother Ali, ẹ bá mi sọ fún wọn pé àní kan má padà. Ẹni tó bá fẹ́ padà, wọ́n á wá ṣe account ibi tán bọ́rọ̀ dé, so that inú àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ìyá wa nínú ẹ̀jẹ̀ tó kù, tí ọwọ́ wọn mọ́, tí àyà wọn funfun, wọ́n á lè dáríjì wọn. Otherwise, ìkùnnú ìsìnú la máa ní síra wa. Èmi ò mọ̀ wọ́n o. Wọ́n ń dárúkọ Adelé. Tádélé bá jẹ́ head, kó jáde kó wá sọ tẹnu ẹ̀. Kò sẹ́ni tó máa mú sí. Á jáde báyìí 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 ni. What are the things tó ti fall short? Kí ni nǹkan tó ṣe? Ṣé wọ́n camp ẹ̀ ni? Ṣé wọ́n manipulate ẹ̀ ni? Á sọ tẹnu ẹ̀. Spill the bean. Kò sẹ́ni tó fẹ́ ṣe kankan fún ẹ. Adele is not a youth of 20, 30. Tó ní tìrí bá ṣe nǹkan tí ẹ fi pé kò ń ṣe nǹkan tó dáa, ẹ sọ. Tóun náà bá fẹ́ wá, tó fẹ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, Torí tá a bá gbà á, afẹ́ akọ̀, Yorùbá sì ni òun náà tẹ̀lé Yorùbá yẹn. Àwọn ọba yín ńkọ́ tó ń tà wá? Ṣàmà lọ gbé wọn pa ni, because èmi ó deserve kan pa yín wọn, èmi wọn deserve pé kán ṣáná sí wọn, kán blow wọn to pieces. Ṣàṣe bẹ́ẹ̀ náà ṣe ẹ̀ á tún bẹ̀ wọ́n ní àwọn bàbá wa kankan náà, wọn kì í ṣe bàbá tèmi o, torí apànìyàn ni wọ́n. Wọ́n ti tà wá, wọ́n ń gbowó, wọ́n ń gbowó kú wa lọ́wọ́ Fúlàní.
Náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.